Jọ ni àkọ́kọ́ ní Suratul Baqara. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Inna arsalnaka bil haqqi bashiran wa nadhiran wa la tas'al an ashabil jahim. Alákọ̀ọ́kọ́ nù. يا أهل الكتاب قد جاءكم رسولنا يبين لكم على فترة من الرسل أن تقولوا ما جاءنا من بشير. Wọ́n ní ẹ̀dá ọdún méjì òun náà, ẹja lọ bí ètò tọ́kàn eré tí bàbá wa. Àfọ̀kùnmọ̀lọ́ wọ́n ní. قل لا أملك لنفسي نفعا ولا ضرا إلا ما شاء الله ولو كنت أعلم الغيب لاستكثرت من الخير وما مسني السوء إن أنا إلا نذير وبشير لقوم يؤمنون. Ìtàn àbá àdájá àgbàlá wa. Wọ́n ní ká gba owó mọ́sálásí kó ní ipá lọ fi fìdá gẹ́gẹ́ bí ẹ̀dọ́kùn àwọn bàbá. Bàbá Sheikh Musa àwọn ni wọ́n ní máìkì ọwọ́ mi yìí.
Ẹnu sọ́n gbogbo aná ìbẹ̀lá bẹ̀ bàbá ni. Owó mọ́sálásí.
Wọ́n lọ mọ́sálásí bàbá alájá àgbà ₦2,000 owó mọ́sálásí. Wọ́n lè wọ́n ní ká sí.
Ansọ́rù Islam.
Wọ́n ní jàmá Ansarul Islam, bàbá Àríkéwúyọ̀, bàbá Àríkéwúsọlá, Dr. wa Hussein Muhammad al-Bashir Àríkéwúsọlá, ọmọ bàbá àmọ́mọ́ àgbà, ẹ̀mú wa owó mọ́sálásí.
Mo ti jákòtà alájà àgbà yìí.
Wọ́n ti dákó bàbá alájà àgbà lákọ́kọ́.
Bàbá Professor.
Bàbá Professor Jimba.
Ó wí dáadáa.
Bàbá Professor Mashhud Mahmoud bin Muhammad Jimba Al-Adabi.
Al-Adabi.
Wọ́n ti débẹ̀. Jama fi tíátù Tawhid. Kí àbáwá tí wọ́n jẹ́ mísánà wa.
Alájà Ibrahim.
Bàbá wa jẹ́ Abdulrahim. Aláàjì wa Àbújá òkè máa dẹ̀là owó mọ́sálásí ní lọ báwọn. Àwọn ọmọ ọmọ mu wá lódìdí ni. Dr. Yusuf Bangboye, bàbá wa nu Bangboye.
Bàbá wa kí Justice Àkànbí.
Justice wa Àkànbí Àkíyèsí yòókù. Owó mọ́sálásí ti Ansar Islam, owó ₦5,000.
Wọ́n dá yìí wá ní o. Wọ́n dá yìí wá ní o.
Ìyá Hibatullah láti Àbújá, àwọn ọmọ olóòkú, ₦5,000 owó mọ́sálásí. Àbá Imam
Justice Suleiman Àkànbí tá à ń kí ni.
Justice Suleiman Àkànbí tá a kí tánìsì owó mọ́sálásí. Dákun jẹ́ tiẹ̀ náà wọ bẹ́ẹ̀ torí Ọlọ́run. Jẹ́ tiẹ̀ náà wọ bẹ́ẹ̀ torí Ọlọ́run. IDPU National Headquarter.
Engineer Kamil.
Engineer Kamil Muhammad Bello Oko, wọ́n ti débẹ̀ owó mọ́sálásí.
Muhammad Bello.
Owó mọ́sálásí nù. Wọ́n ní ká máa lọ síbi Abba Zakari yóò kí agbẹ̀dẹ, wọ́n ti débẹ̀. A lọ sí fìdá. Alájà àdúrà, owó ₦1,000 owó mọ́sálásí. Owó mọ́sálásí àbáwá dòkítọ́rù wa ayára tí wọ́n sọ̀rọ̀ wọn Wọ́n ní a máa bọ̀.
Ẹ wá, ẹ wá, ẹ wá dọ́kítọ̀. Ẹ wá kí bàbá.
Wọ́n ní a wá kí bàbá ìmọ̀mọ́ àgbà. Bàbá dòkítọ́rù ayára, wọ́n ní a kí bàbá ìmọ̀mọ́ àgbà.
Ẹ wá kí bàbá.
Ẹ dákun, ẹ kí wọn torí Ọlọ́run, ẹ ti kí wọn pẹ́. Ọdún kẹta.
Àwọn wọ́n máa kí wọn gbogbo ìgbà.
Tọ́ máa dàgbà. Bàbá wa ẹnjìníà Al-Ansar, owó mọ́sálásí.
Ẹ̀yin yóò tún kílẹ̀ yín sí.
Owó mọ́sálásí ti dé ibi tó yẹ kó dé. Ẹ̀rọ Ọlọ́run kan lówó mọ́sálásí. Ẹ dákun bàbá. Wọ́n là lọ síbi fìdá. Wàtàrọ́hù àlfìdáhù wàtàrọ́hù fìdá ọ̀hún.
Èwo lélẹ́yìí? Ẹ má bínú sá.
Wàtàrọ́hù.
Bàbá wa Aláàjì àgbà.
Bàbá Aláàjì àgbà fúnra ara wọn.
Fúnra wọn. Wọ́n láwọn.
Wọ́n láwọn.
Àtàntí àwọn.
Àtàntí àwọn.
Àtàwọn àbúrò àwọn.
Àtàwọn àbúrò àwọn.
Owó Tarahum.
Owó tàrọ́hù ₦50,000 lọ́dọ̀ bàbá Aláàjì àgbà.
50,000. Aláàjì àgbà wọ́n rí bẹ́ẹ̀. Ah, bàbá wa àwọn Quran recitation committee.
Àwọn Quran recitation committee tí bàbá wa tí wọ́n jẹ́ kan gbòógì láàrin wọn.
Tí bàbá yìí jẹ́ Àwọn Quran 20,000.
₦20,000.
Àwọn Alhaji wa Abdulkarim.
Alhaji Abdulkarim.
Imam.
Imam Abdulkarim.
Musa.
Musa.
Chief Imam Ansar.
Chief Imam Ansar Islam.
Lẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́.
Ansar Islam Odúfẹ́gẹ́.
Ansar Islam Odúfẹ́gẹ́. 5,000 naira.
Vice Marshal Káyọ̀dé.
Vice Marshal Káyọ̀dé.
Káyọ̀dé Ọláríwájú.
Káyọ̀dé Ọláríwájú.
Tiwa ládùúgbò wa yìí.
Tiwa ládùúgbò wa ń bí.
5,000.
5,000 naira.
Engineer Káyọ̀dé Sodiq.
Engineer Káyọ̀dé Sodiq.
Ọ̀rẹ́.
Ọ̀rẹ́ bàbá wa.
Haji Mansour.
Haji Mansour.
5,000.
5,000 naira.
Mr. Babatunde.
Mr. Babatunde.
Suleiman.
Sulaiman.
5,000.
5,000 naira.
Mr. Tunde.
Mr. Tunde.
Bọ̀dá Túndé Ghana.
Bọ̀dá Túndé Ghana.
Bọ̀dá Túndé nù 5,000.
5,000 naira.
Ó ní lára àwọn fáàrí àdúgbò wa.
Lára àwọn fáàrí àdúgbò wa ń bí.
SSA.
SSA Infrastructure.
Ladi Yusuf.
Ladi Yusuf.
5,000.
5,000 naira.
Àwọn ìjàmọ́ mọ́sálásí Ògidì.
Àwọn jàmọ́ máa ń láṣọ gidi.
5,000.
5,000 naira. Aláì Zakari Ìyá Òkè Àgbẹ̀dẹ 1,000 naira.
Láti bọ̀dá náà. Bàbá Balógun Gàmbàrí.
Bàbá Balógun àgbà. Balógun Gàmbàrí 5,000 naira.
Alhaji Megida.
Alájọ Megida Balógun 2,000 naira.
Sórí àwọn Tawhid.
Àwọn Tawhid.
Tí bàbá yìí jà.
Tí bàbá wa jà fún jà fún àwọn.
Àwọn obìnrin bẹ̀.
Àwọn obìnrin bẹ̀.
2,000 naira.
2,000 naira.
Bákan náà ní Ìtìhádù Khiriji Azhari.
Ìtìhádù Khiriji Azhari 2,000 naira.
2,000. Ansarul Islam.
Ansarul Islam.
Owó Tarahum.
Owó Tarahum.
20,000.
20,000 naira.
Ilé Àti
Ilé Kákàdìká àti Ìlàlú Mátà 2,000 1,000 naira. Àwọn obìnrin ará àgbàjì.
Àwọn ìyá tiwa.
Àwọn ìyá wa tá ń jẹun lábẹ́ wọn.
Àwọn ìyá tiwa nù. 5,000.
5,000 naira. Woman wing.
Ansar Islam.
Ansar Islam woman wing.
1,000.
1,000 naira. IDP National Headquarter 10,000 10,000 naira.
Alhaji Umar.
Alhaji Umar.
Ìtẹ́ Ẹ̀pà.
Ìtẹ́ Ẹ̀pà.
The organizing secretary.
Organizing secretary.
Ansarul Islam.
Ansarul Islam.
Àwọn
Àwọn ẹ̀dí bẹ́ẹ̀.
Department of Islamic Studies.
Àwọn ní Department of Islamic Studies.
Kwara State College of Education.
Ní education ti lọrin.
Látọ̀dọ̀ Àfáà Ismail
Àfọ̀jẹ́ 2,000 naira. Doctor.
Àwọn ọmọ olókùn.
Àwọn ọmọ olókùn gan fúnra wọn wo 50,000 naira.
Àfáà Yakubu.
Àfáà Yakub.
Chief Imam.
Chief Imam Ansar Islami ní Makwa.
Torí ìjókòó.
Torí ìjókòó yìí wọ́n fi wá ọlọ́wọ́ sọ ìpadà sọ̀rọ̀ dáadáa.
Ìmáàmù Alhaji Àgbà Mọ́sá ní Táíwò.
Bàbá Ìmáàmù Alhaji Àgbà Táíwò. Àfáà Ṣètò Àtẹ́rẹ́. Àfáà Àfáà Wàsílà 1,000 naira. Yàmúyà fìtíyàtù tí bàbá wa jẹ́ mísánà wọn 2,000. Jọ́sí Ìmáàmù Àkàbí 2,000 naira. Bàbá Ìmáàmù Òkè Àgbẹ̀dẹ. Àfáà Abdulrazak Dadi Nàbí Ha Mẹ́tí Muhala Tẹ̀kanu. Al-Ansar 500 naira. Ètò Al-Ittihad Duwali lil Ma'ahid Al-Adabiyya 2,000 naira.
Alhaji Harun látọjà gbọ́.
Haji Harun látọjà gbọ́rọ̀.
Àwọn náà jẹ́ mẹ́mbà Quran.
Àwọn náà jẹ́ mẹ́mbà Quran Central Committee 1,000 naira.
Quran 1,000 naira. Àlífà Àfàgbà.
Àlífà Àfàgbà.
Baba Sokoto family.
Gbogbo Sokoto family.
Gbogbo Sokoto family.
50,000
50,000 naira.
Sọ pé owó gbogbo owó ilé owó tó announce ni owó tiwa ni owó àfa.
Bàbá wa Khalifa Àfàgbà.
Khalifa tó Tajul Adab.
Khalifa sí ìtajà àdábì.
1,000 naira.
Òun wọn ti débẹ̀.
Owó gbogbo ilé.
Owó gbogbo lé.
Látòrí bọ̀dá wa.
Látòrí bàbá wa.
Bọ̀dá wa mo wí ní bàbá.
Èmi ò ní bọ̀dá nulẹ̀ bàbá mo lé Bàbá wa wọ́n ní àwọn tí wọ́n jẹ́ àbọ̀dá àwọn tí wọ́n jẹ́ bàbá fáwa.
Bóyá sọ wá wí tí mo bá jẹ́ mo wí. Ló látòrí wọn grand card.
Láti bàbá wa Grand Kadi.
10,000.
10,000 naira. Bàbá Àmọ́mù Garajima 1,000. Alhaji Ibrahim tí bàbá wa Alhaji Àgbà.
Láti Èkó.
Láti Èkó Eléwúrẹ́.
Alhaji wa Túndé Sọ̀dí.
Bàbá Alhaji wa Túndé Sọ̀dí.
2,000 Ó ti débì.
2,000 naira.
Àfa wa.
Àfa wa àgbà láti ilé ọ̀yẹ́.